Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wábì láì Taofíìkì, Ọlọ́run já ṣe kòǹgẹ́rẹ́, kòǹgẹ́ owó, kòǹgẹ́ àgbéga, kòǹgẹ́ ìlọsíwájú, gẹ́gẹ́ bí arábìnrin tí mo fẹ́ fi fọ́nrán rẹ̀ hàn yín yìí, léyìí tí ó ṣe kòǹgẹ́ oore látara òjíṣẹ́ Ọlọ́run kan, Ọládélé, èyí tí a mọ̀ sí Genesis, níbi tí ó ti yọ arábìnrin lọ́mà yìí kúrò níbi iṣẹ́ òòjọ́ rẹ̀, èyí tí ń gbálẹ̀ ká, níbi tí tẹ́tẹ́ rẹ̀ tó ti jẹ, tí ìràwọ̀ rẹ̀ tó tàn, tí ògo rẹ̀ búyọ, tí ó fi di ẹni tó yẹ ṣe wípé arákùnrin ìránṣẹ́ Ọlọ́run yìí wọ́n pe ìwọ arábìnrin yìí, láti òní lọ èmi ó máa jẹ́ olùtọ́jú fún ẹ níbi àrísìkí àti gbogbo ohun tó rọ̀ mọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Òun lẹ́ẹ̀ máa rí wò nínú fọ́nrán yìí. Ẹ wọ́n wo bí arábìnrin yìí bí ó ti gbàjó tí ó sì ń jó, tinú rẹ̀ ń dùn, tó ń jíra mọ́lẹ̀. Ẹ wo fọ́nrán yìí kẹrin tí mò ń sọ.
Tèmi náà bá lè ṣe nǹkan, kémi náà fún ọmọ mi ní 1,000.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.